Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkótó ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyanu lorúkọ rẹ, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní ìyanu lorúkọ rẹ, bàbá mi tí ń ṣohun tẹ́nìkẹ́ni ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ, Ọlọ́run tí ń pa wá, tí ń jí wa lójoojúmọ́. Ìyanu lorúkọ rẹ, ó tí ń ṣọ́ wa láti January. Ìyanu lorúkọ rẹ, bẹ́ẹ̀ ló ń pa wá mọ́ bí ẹyìn ojú. Mo ní ìyanu lorúkọ rẹ, bàbá mi tó ṣohun tẹ́nìkankan ò lè ṣe. Ọlọ́run àrà ńlá, Ọlọ́run àrà ìyanu, ìyanu lorúkọ rẹ, bàbá mi. Ṣáà mọ́ tọ́jú mi lọ, ṣáà mọ́ tọ́jú wa lọ, a ó mọ̀ yìn ọ́ ni, a ó mọ̀ gbé ọ ga ni, nítorí ìyanu lorúkọ rẹ. Kábíyèsí Olódùmarè, ìyanu mà lórúkọ ẹ o. Ìyanu lorúkọ rẹ ń jẹ́. Àrí ìró àlá, àdàgbàmọ́ tẹ̀pá, àdàgbàmọ́ pààrọ̀ oyè. Ọlọ́run mi tí ń ṣe ribiribi tẹ́nikẹ́ni ò lè ṣe, ẹnikẹ́ni ò tiẹ̀ lè gbìyànjú ẹ̀. Ń bo wọ́n pé ta ló lè mọye erùpẹ̀ ilẹ̀ kó wá wí. Wọ́n pé ta ló lè mọye irun orí wa gan kó wá sọ. Ibi afẹ́fẹ́ tá ń fẹ́ símú ti ń fẹ́ wá, ta ló lè sọ yí pé ibi báyìí ló wà? Olórin kan wá kọrin wá ní tọ́lọ́run bá wá ń gbowó afẹ́fẹ́ ńkọ́, ta ló lè rí san? Ẹ rí pé ìyanu náà lórúkọ bàbá mi. Bàbá àgbàlagbà oyè arúgbó ọjọ́, Ọlọ́run tí ń tọ́jú wa, tí kì í sì í ṣègbè, kì í sojú ṣáájú, bó ti ń wọ̀n kéré mọ́. Ènìyàn ló ń ṣègbè, ènìyàn ló ń ṣèkà, ènìyàn ló ń ṣe gbogbo àwọn ohun tí ò dáa. Bàbá mi ò lè rí i nídìí ìbàjẹ́. Ẹ rí pé ìyanu, ìyanu náà lórúkọ rẹ̀. Òun ló ti ń tọ́jú wa láti January títí di December tá a wà nínú ẹ̀ yìí, tí àwa gan tá a tún ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ìyanu náà lórúkọ rẹ̀ ń jẹ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, tí ẹ ti darapọ̀ mọ́ wa, ṣàfíà lẹ́wà, ṣàlàáfíà lẹ́dẹ́. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ọ̀kọ́ mọ̀. Wọ́n pé èmi lọmọ bàbá àgbàlagbà tó bá lórí gbogbo. Arúgbó ọjọ́, Ọlọ́run tí jẹ́ èmi ni, má sì ṣe bẹ̀rù. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀, èmi nìkan kọ́ náà ni mò ń wà. Bí n sọ pé mò ń dábọ̀ gan, yóò fà mí láṣọ. Yóò pé mọ́ lọ o, àjọ lọ orí afẹ́fẹ́ ni o. Ẹ̀rí tí ṣe ń fi ẹnu rẹ́rìn músẹ́músẹ́. Ó dá ẹ lẹ. Ẹyẹ kan tí ẹ gbọdọ̀ fapá kan. Apá méjì ni. Wọ́n ní kádàrá bá ti wáyé páàrì.
Ọ gbà bẹ́ẹ̀, ọ gbà ni.
Ah, no dáa.
A ó gbà kádàrá ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dá ò tiẹ̀ gbà kádàrá, yóò gbà kodoro.
Ọlọ́run wà níjó gba kodoro.
Ẹ bá mi àníjọ
Ẹ kádàrá èmi àti ẹ̀ yìí.
Ẹ yóò ń sún ìmù lọ ní.
A ti jọ gbà bẹ́ẹ̀.
Àti gan ló dáa.
Kárìnká pọ̀.
Gbọ́ bí Bíbélì gan ṣe sọ ni.
Pé?
Ó ní ẹyọ kan ṣo báyìí yóò lé 1,000, 1,000 lásán.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó wá sọ pé méjì Wọ́n ó lé 10,000 times 10.
Ó tún wá ní kékeré nínú wa gan yóò di alágbára orílẹ̀-èdè. Bá ṣe kéré mọ̀ yìí, Ọlọ́run sọ wá di alágbára. Ọlá kú ohun kú ohun.
Ó jàre.
Mo ní ìmọ̀dù ìbá ṣe bí ẹlẹ́dẹ̀.
Abàlújẹ́.
Ìbá bàlújẹ́.
Ẹrú ìbá ṣe bí ọba.
Bẹ́ẹ̀ ni, bẹ́rú bá jọba, ènìyàn ìbá máa kú kan.
Pínpín hàn lè kú kankan.
Ènìyàn ìbá máa kú kan. Tí kì bá ṣe pé Ọlọ́run wa yìí wá jẹ́ ọba alámójúkúrò.
Aláàánú.
Kò bá ti pa gbogbo ẹ̀dá run. Àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ tá à ń rò pa pé a pé kò sí nǹkan kan tá a fi pé. Àmójúkúrò tí Ọlọ́run fi ń mójú kúrò gbogbo ẹ̀ṣẹ̀ wa, òun ló fi ń jẹ́ ká wà láyé, ká wà láàyè. Òun la fi lè sọ pé àtúndé lónìí.
Bẹ́ẹ̀ ni, òun ni òun ni.
Tí kì bá ṣe bẹ́ẹ̀, ibo la fẹ́ sọ pé a dé sí?
Bẹ́ẹ̀ ni, náà ló jẹ́ ń pé ìyanu
lórúkọ rẹ̀. Bàbá wa tó ń ṣó tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀. Ẹ káàárọ̀ lówùúrọ̀ òní lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé ètò yìí, bó bá ṣe é ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ń sùn di aago 8, aago 8:30, yóò fẹ́ jẹ́ ètò yìí ní ètò àkọ́kọ́ tí ẹ máa fojú kàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán tó ń sọ èdè Yorùbá, ìyẹn ìjíròrò òwúrọ̀. Yóò dẹ̀ fẹ́ ṣe ń pé lẹ́yìn tí ẹ bá jí tí ẹ gbàdúrà, tẹ́ni ẹ tún fẹ́ rẹ́ lómi lẹ́yìn tẹ rárá lé, ó ṣe é ṣe kó jẹ́ pé ojú méjì yìí Òun náà lẹ́rìí tó sì jẹ́ ojú ọlá àti ojú ayọ̀.
náà tún máa rí.
Ṣó wá yẹ kẹ́ ẹ má wò?
Èèyàn wá yóò pé òun ò ní wojú ọlá.
Àbí yóò
Kò tún ní wojú ayọ̀.
Kí a ti wá Àbí a ti wá domi nìyẹn, tẹ́nìkan ò gbọdọ̀ bá ṣọ̀tá.
Onítọ̀hún ò rojú èèyàn kankan.
Ọlọ́run ló wá ṣe wá bẹ́ẹ̀, kì í ṣe èèyàn, kì í sì ṣe mímọ̀ ṣe. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i. Lónìí láṣẹ Èdùmàrè yóò tún dùn, gbọ́ngbọ́n yóò tún kàn sí i. Orúkọ mi ò tí ì yí padà, ó sì wà digbín bó ṣe wà ń bẹ̀ náà. Yétúndé Adéyẹmọ, aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lóńdó, Òkè Àgbẹ̀ Àkókó. Màmá pè mí lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólòkú Ọ̀yọ́. Èmi lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ améjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó Òkè Àgbẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ máa bá wa kálọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ tòní. Ẹ̀ǹlẹ́lẹ́dẹ̀.
Ẹ ṣeun, ẹ ó ṣe èkejì mi. Ọ̀rọ̀ lákòókò jọ máa sọ láṣẹ Ọlọ́run ọba, a sì ní ṣì sọ.
Yóò sì máa powó wọlé fún wa.
Láṣẹ Ọlọ́run ọba.
Èmi náà fẹ́ wa
Nítorí tá fi ń jẹun náà rèé.
Àwa náà fẹ́ wa Bentley.
Wọ́n ní àwọn bá wa wò náà ti sọ̀rọ̀ tí wọ́n ti fi ra jẹ́ẹ̀tì. Wọ́n pé bá mi jàre Ayọ̀ Martins olórí méjì. Àǹtí mi Fèyíkẹ́mi olórí mẹ́fà.
Bá mi Abbey Fagbọ̀rọ̀ olórí mẹ́jọ.
Bẹ́ẹ̀ ni, wọn lórí 10.
Wọ́n fi lu, wọ́n fi là, wọ́n fi yá, wọ́n fi rà, wọ́n fi gboyè rẹpẹtẹ.
Àwọn bá mi Ambrose olórí 25.
Ambrose Olútáyọ̀ Ṣómìdé Ẹ ọ̀tá ẹ lórí méjì o, orí kan yìí náà ni o. Ẹ jẹ́ káwa náà orí tiwa ṣe o.
Bẹ́ẹ̀ ni,
Lọ́jọ́ òní ìtàn ní kọ́gà wa káwa lọ gboyè ní Ìpòkíà. Lálàálù kutukuhu lórí kíni, lórí iṣẹ́ ọ̀rọ̀ sísọ yìí náà.
Lórí iṣẹ́ ọ̀rọ̀ sísọ. Àwa náà wá ṣe débi ẹ̀.
Lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba. Àwọn ọ̀gá wa pàtàkì pàtàkì.
Lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ mọ̀ràn náà la fẹ́ bọ́ sí tá a máa fi ṣíra wa létí lóore ní. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ náà, òun náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Ṣùgbọ́n tásìkò bá tó ẹ máa rí ojú tiwọn. Kí lọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a kó wá tá a fi fẹ́ ṣíra wa létí lóore ní? Òun la pe àkórí ẹ̀ ní àdúrà ló lè ṣe é. Àdúrà ló lè ṣe é. Bí ọdún ṣe ń parí lọ yìí, ayọ̀ gbénú, tá à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ọdún kérésì ń bọ̀, ọdún tuntun ó ti dé tán. Àdúrà ló lè ṣe é. A mọ̀ pé a ti ń gba àdúrà láti ìgbà tọdún yìí ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá bá ti ń gbà ní ìdá kan nínú márùn-ún tẹ́lẹ̀, ká wá yí sí ìdá 4 nínú márùn-ún.
Márùn-ún. Àdọ́bù ẹ̀.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ṣíṣe la máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ máa gbéra, ẹ fẹ́ lọ ṣọdún nílùú. Ẹ máa rin ìrìn àjò bíi wákàtí 6. Ẹ máa rin ìrìn àjò, ẹlòmíì máa rin ìrìn àjò wákàtí 12. Àwọn tó ń lọ ẹ̀yìn odi. Ẹlòmíì máa rin ìrìn àjò wákàtí 8. Oníwákàtí kan gan ò gbọdọ̀ ṣàfihàn.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé Bíbélì gan sọ, ó ní ewu ló wà nínú gbogbo ọjọ́.
Bẹ́ẹ̀ni, gbogbo ọjọ́.
Ó ní ṣùgbọ́n ká máa ra ìgbà padà, ká máa gbàdúrà.
Padà.
Láì sinmi àti láì ṣàárẹ̀. Ọ̀rọ̀ tí títà fi ń ṣíra wa létí lóòrè ní òun náà ni pé ká jẹ́ kí àdúrà kó pọ̀ nínú gbogbo ìṣesí wa ní bá a ṣe ń ṣe pọ̀pọ̀, torí bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún yìí, Ayọ̀gbénu, ọ̀pọ̀lọpọ̀ máa tún gbàgbé pé ó yẹ káwọn gbàdúrà. Iṣẹ́ ti pọ̀, oríṣiríṣi wàhálà ti peléke sí síwájú àti síwájú sí, a tún máa gbàgbé pé ó yẹ ká gbàdúrà. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú àdúrà Lọ́kùnkúndùn, àbí kí ló ní mo wí?
ká mú lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ni, màá tẹ bẹ̀rẹ̀ báyìí, màá kín ẹ lẹ́yìn báyìí pé ìwé mímọ́ gan sọ pé Christian máì tí wá sinmi.
Wá Sinmi, bẹ́ẹ̀ ni. Ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra.
Ṣọ́ra. Orin, ẹsẹ̀ orin kan, torí pé àárọ̀ láti ẹ̀ wá wà, orin yẹn ó ṣeé ṣe kó mí sí Ẹnìkan.
ẹnìkan.
Ó ní, àdúrà dídùn, àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé, lọ wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Ó tún wá ní, nígbà bànújẹ́ àtàrò, àdúrà làbò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá gbàdúrà dídùn. Èmi sì bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá gbàdúrà dídùn. Ṣó rí pé ẹsẹ̀ orin yẹn ó pé?
Ó pè.
Ó ń tọ́ka sí nǹkan tá a máa ṣe nírú àsìkò báyìí. Ó ní ó gbé mi, àdúrà yẹn ló gbé mi lọ síwájú ìtẹ́ bàbá mi láyé yìí ẹ̀ṣẹ̀ yìí, pé kí n sọ gbogbo ẹ̀dùn ọkàn mi fún èmi sì bọ́ lọ́wọ́ èṣù.
Ó gbé mi kúrò láyé èṣù ẹ̀ṣẹ̀
Èṣù kò ń ṣe èṣù ọ̀dà.
Ta ló tiẹ̀ mèṣù?
Ṣùgbọ́n
Gbogbo àwa èèyàn gan lè ṣù.
Ṣùgbọ́n gbogbo ewu, wàhálà, ìdààmú kì wá ń ṣe ń pé àdúrà, ọ̀rọ̀ àdúrà tá à ń sọ yìí kì í ṣe ń pé ìlànà pé torí àwa jẹ́ Kristẹni àbí torí pé a jẹ́ Mùsùlùmí, àbí torí a jẹ́ tàbáláyé.
Gbogbo ọ̀nà tá a bá fi lè gbà á ni.
Gbogbo ọ̀nà tá a bá mọ̀ pé a lè fi ké pe Ọlọ́run wa ní ká fi gbàdúrà sí i láti fi sọ fún un, nítorí àkókò tá a wà yìí. Ó mẹ́nu bà lẹ́ẹ̀kan pé a fẹ́ travel, a fẹ́ lọ, a fẹ́ rìnrìn àjò.
Fẹ́ rìnrìn àjò, a fẹ́ lọ ilé tó tẹ̀ jẹ́ pé ẹlòmíì tó ti délé yẹn, ó ti di bí ọdún 5 sẹ́yìn. Àdúgbò yẹn, àwọn ìlú, àwọn bàbá, àwọn ìyá ló wà ńbẹ̀.
Ìlú.
Tá a sì nílò láti dira wa lámùrè àdúrà. A sọ pé àwọn bàbá tó wà nílé wọn kì í ṣe bàbá dáadáa. Àwọn bàbá dáadáa ni wọ́n bí wa Àtàwọn ìyá dáadáa.
Àtàwọn ìyá dáadáa.
Ṣùgbọ́n ká tún dira wa lámùrè àdúrà nítorí pé àmọ́ ará ilé ọ̀hún kan tó máa máa sọ pé, ó rí Ó gbọ́kọ̀ bọ̀gìnì wá.
Wọ́n ti dé. Ọlá, kí n kí ẹ lẹ́yìn. Ní ọdún mélòó sẹ́yìn, ọdún tí pẹ́, a ṣì wà kékeré gan gbà yẹn. Kí ọmọ kékeré náà sì ni mí o, ṣùgbọ́n mo kéré jù báyìí lọ gbà yẹn. A wo movie kan.
Eré orí ìtàgé.
Eré orí ìtàgé, wọ́n pè ní Kò Tó Nǹkan. Kò Tó Nǹkan. Ọmọ ìyá yẹn lọ sí ìlú, ó lọ bá wọn ṣọdún. Ó dẹ̀ fún àwọn tó wà nílé, ó fún wọn ní nǹkan púpọ̀. Ní bó ṣe lè fún wọn, bó ṣe lè fún wọn.
Níwọ̀nba tágbára ẹ̀ ká.
Níwọ̀nba. Ó wá lọ fún ìyá kan. Ìyá yẹn wá wá sílé, ó wá ń dúpẹ́ lọ́wọ́ ìyá ọmọ tó wálé pé, "À, ó máa ṣe é. Ọmọ yìí máa fún mi ní nǹkan báyìí."
Ọmọ yẹn ló fún mi ní nǹkan bàǹtàbàǹtà yìí.
Ìyá ẹ̀ bá ní, "À, à, à, kí ló wá dé tẹ wá ń dúpẹ́ tó yìí? Kí wá ní ìyẹn ò máa tó nǹkan. Ohun tó fún yín yẹn ò máa tó nǹkan." Ni wàhálà bá dé. Ni wàhálà bá dé.
Wípé àṣẹ kínkínní ló fún mi.
Àṣẹ kékeré ló fún mi.
Kábíyèsí Ọlọ́run.
Nínú nǹkan púpọ̀. Ìyẹn ni pé ó ti fún ìyá ẹ ní rọ̀gùnrọ̀gùn.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ìyá kan ń sọ pé àkótó yẹn, ẹ̀ bá má ṣe yọnu.
So, Àwa ń palẹ̀ mọ́. Gbogbo ẹ̀kọ́ nílùú o.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀kọ́ nílùú.
Ẹlòmíì gan lè fẹ́, ó kàn fẹ́, bóyá ó kàn fẹ́ travel lọ sí, bóyá ó kọ́kọ́ lọ fún tourism àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, kò fẹ́ lọ sọ́yìn odi.
Ewu wà lọ́nà. Kò síbi,
Kò fẹ́ lọ ṣe ìgbafẹ́ lọ.
Kò síbi téwu ò sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdúrà àti ìpalẹ̀mọ́ Àwọn precautions tó yẹ ká take, àwọn nǹkan tó yẹ ká ṣe. Ẹlòmíì sì ó fẹ́ travel, wọn ò gbé mọ́tò lọ ilé mechanic kan lọ yẹ̀ wò.
Kan lọ yẹ̀ wò.
Bóyá ó nílò àmójútó àbí nǹkan kan.
àmójútó Nídìí servicing tó dáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹlòmíì, àwọn ọmọ tá a fẹ́ kó dání yẹn, tá à ń kó lọ sí àwọn ìlú àjèjì, kódà kó jẹ́ ìlú wa, a fún wọn ní àwọn gbèǹdéke kọ̀ọ̀kan báyìí náà ṣe ń ṣe níbẹ̀.
Bí báyìí ló lè sí.
Bí báyìí ló lè
Bàbá ṣe tún gbàdúrà, eléyìí tó túmọ̀ sí èyí tí ọ̀rẹ́ mi ń sọ yìí pé bàbá ṣe tún gbàdúrà, ká tún máa fi ṣe ojúlalá kan fi ń ṣọ́rí.
Fi ṣọ́rí.
Èmi ti ẹ̀rọ pé àbá a fẹ́ mú ẹnu débẹ̀ yẹn ní ọjọ́ mi, ọjọ́ rẹ ni, ṣùgbọ́n nígbà tó ti sọ yìí náà, bóyá torí ẹnìkan ni tàbí èèyàn méjì tí wọ́n ti darapọ̀ mọ́ wa lénìí, ẹ jẹ́ ká fi ṣe ojúlalá kan fi ń ṣọ́rí náà, ká máa kíyèsára bá a ṣe tẹra mọ́ ọ̀pá Àdúrà ní gbígbà.
Ẹ̀mí ni. ọ̀pá àdúrà.
Ẹ má jẹ́ ká fi ṣeré nítorí wọ́n ní alágẹmọ tó ń yọ́lẹ̀ tẹ̀, ikú ń pa ábẹ́lẹ̀ tàsé ọ̀pọ̀lọ́ eléyìí tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ikú ń pa, ká má tí ṣe Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ dákun, ní gbogbo ọ̀dẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa lóòrè ní, ẹ jẹ́ ká mú àdúrà ní ọ̀kúnkúndùn ní sáà tá a wà yìí, ká gbàdúrà fọ́mọ, ká gbàdúrà fọ́kọ, ká gbàdúrà fára wa pàápàá, nítorí pé Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀, á máa fi ààbò ẹ̀, á máa fi bò wá.
Àmín.
Ayọ̀gbénu, ó ní wo ló fẹ́ ká lọ wò ká fẹsẹ̀ rájò ká lè gbé àlejò wa wá sórí ìjókòó?
Ẹ jẹ́ a lọ jó sí a ṣì ń ṣọdún kérésì.
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ a lọ jó Bọ̀nsúé Fújì ká fi ṣẹ̀jọ́ ẹ̀.
Bọ̀nsúé Fújì, ẹ jẹ́ kó máa bọ̀.
Adéwálé Àyùbá.
Ó dáa, ó dáa. Kejì mi, ká lọ jó Bọ̀nsúé Fújì, ká fi ẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, àwa àti àlejò wa náà lájọ ń bọ̀. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀gbénú. Àwọn náà lájọ wà lórí ètò lórí lónìí. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa náà ta lọ fi ijó gbé gẹ̀gẹ̀ sórí ìjókòó, wọ́n dira tán ni, wọ́n gbéra tán.
Ó ga. Àwọn àti igi fada kérésì wà báyìí, wọ́n jọ ń compete.
Wọ́n gbéra tán.
Lẹ́yìn náà ni wọ́n àti wọn náà wá ń compete.
Èmi náà sọ pé ẹ lè yọ mí nítorí ọdún kérésì yìí Ó pọ̀ ni.
Ó pọ̀ gan. Ah, ah, ga.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra wọn.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Èyí ní àpẹyìn lẹ jí mi wò má ti mú.
Ẹ̀yin lẹ jí mi wò, ẹ̀yin lẹ jí mi wò, ẹ̀yin lẹ máa sanwó, torí gbogbo nǹkan tí mo fẹ́ gbọ́ lọ́wọ́ tí mo wà bí owó.
Bí owó, bí owó ni.
Ṣé wàá like owó tó mi ní?
Ah, ṣé ń gbọ́, ń gbọ́, ṣé ẹ lè like owó tó ọ̀rẹ́ mi tó jókòó sí mi?
Ah.
Èmi like owó, mo dẹ̀ ní ìdí owó o, irọ́ ò dáa o.
Irọ́ ò dá, èmi gan nídìí owó.
Mo sọ tèmi ni, ìwọ lè má sọ tiẹ̀.
Ẹ̀yin ti lówó o. Ẹ̀yin ti lówó o.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àti lówó, ṣówó máa ń tó lówó, ṣówó tó Dangote, tó bá tó Dangote kò yẹ kó máa produce mọ́.
Kí ló dé tẹ̀ máa ń ṣèwọ̀ gan? Wọ́n ní àlejò wa ní àwa ti lówó, ó dẹ̀ gbà. A ti lówó lóòótọ́, ṣùgbọ́n Àti ẹ̀ tí lówó, àti lówó o.
Mo ní kò ń tó lówó. Kankan bóyá wọ́n lè ṣàánú wa.
Kọ́ lè kéèyàn lè rẹ ní ṣàánú ẹ̀ ó ṣe.
Ó dáa. Ẹ wọ́n lẹ́yìn nángẹ́lì tó lọ́wọ́ sí wa.
Ó lè ṣe Ó tẹ̀lé má já wọn, ó lè jẹ́ kan lára àwọn aráalé tó ń wò wá.
Ó dáa.
Àlejò mi.
Ọlọ́run á jẹ́ lè ṣàánú wa o.
Ẹ ò ẹ tí mo bó ṣe máa lọ lórí ètò lénìí náà lélẹ́yìí wípé àdùn alárinrin àtúní gbọ̀ngbọ̀n náà nínú. Bọ́dà mi, ẹ bá wa ṣe àfihàn ara yín fáwọn aráalé, orúkọ yín.
Orúkọ mi ni Ayọ̀túndé Joseph Ògúndíjọ, ọmọ ìlú Ọ̀ṣun State.
Ọ̀ṣun.
But Èkó ni. Èkó la mọ̀.
Àbí yín sí Èkó lẹ mọ̀.
Èkó la mọ̀.
Eh? Kí tẹ̀ ṣe pé
Èkó náà bí yín sí láti bẹ̀rẹ̀
Ní wọ́n bí wa wọ́n bí mi sí Kánò.
Èkó náà bí wọ́n sí o.
Kánò. Àmọ́ Èkó ni.
Èkó lẹ mọ̀.
Èkó náà mọ̀ wọ́n mọ̀lé.
Gbogbo pàrọ̀ ní Èkó ni.
Èkó ni.
Tí mò ń sọ nù.
A máa ń lọ lé bọ̀ bí ká lọ lé
Ẹ jẹ́ tún jókòó jókòó dáadáa.
Jókòó dáadáa torí wọ́n ti fún wa ní
ẹ̀ẹ̀kan ní méjì ká.
Clue.
Wọ́n ti fún wa ní odidi topic ọjọ́ kan. Èkó lẹ mọ̀, ẹ mọ̀lé.
A mọ̀lé bọ̀ kò dàbí.
Ṣé yẹ júwe àdúgbò yín, Ọ̀ṣun ní apá
Níbo lọ́ṣun?
Èjìgbò ni. A kò ń ṣe bí bẹ́ẹ̀ yẹn.
Ok. Èjìgbò.
Kì í ṣe bí
Níbo lẹ́jìgbò?
Ọ̀là gangan.
Lágbolé yín?
Ọ̀là. Tá a bá wọ mọ́tò ní gáràjì Èjìgbò, báwo la ṣe máa dé Ọ̀là?
Ọ̀là?
Ẹ̀hẹ́n, kì í ṣe ti bí, kò ṣe bí ti bẹ́ẹ̀ yẹn.
Ọdún wo lẹ ti délé gbẹ̀yìn?
Ah, bí ọdún 5 ṣá.
Ẹ máa ṣèlérí ẹ máa lọlé lọ́dún eléyìí, bó jẹ́ ọdún tuntun.
Ẹ má jẹ́ lọlé. Bóyá tuntun, bóyá ọdún tá a fẹ́ bọ́ sí.
Ẹ ti fẹ́ lọ. Ẹ lọlé.
Ẹ máa
Ẹ gbogbo àwọn antiquities tó wà ní ìlú yẹn, má jẹ́ àgbàgbé ẹ̀ síbẹ̀, já lọ máa fọwọ́ pa wọ́n lórí díẹ̀díẹ̀.
A máa lọ, a máa lọ.
Ẹ Ó dà Wọn náà máa lọ.
Ẹ máa lọlé. Ẹ tètè lọlé o. Daddy ṣì wà ń sìn, mummy ṣì wà ń sìn. Wọ́n sì lè júwe Wọ́n sì lè júwe ọ̀nà Ọ̀là fún yín torí ẹ̀ mọ̀nà o.
Kí ló ṣe economy? Ẹ ó má lọ dípẹ́ máa wà kiri ẹlẹ́ economy. Kí ló ṣe economy? Kí ló ṣe economy pẹ̀lú ọ̀nà Ọ̀ṣun?
Ó sú mi.
Ní tá máa jẹ tá máa mu náà ni.
Bóyá ẹ̀rù ń bá wọn, bóyá màmá ti ní kọ́ mú ìyàwó wá tó ń tí ìyàwó wá.
Ara economy náà nìyẹn.
Ṣé ń gbọ́? Economy nìyẹn.
Mo ti rídìí wọn.
Ó ti yé mi. Ẹ bá wa sọ irúfẹ́ àwọn iṣẹ́ tẹ́ máa ń ṣe fún àwọn aráalé.
Ah, iṣẹ́ pọ̀ o. Iṣẹ́ pọ̀, ọ̀nà kan ò wọ́jà ni.
Kò wọ́, kò wọ́.
Ọ̀nà tíbi tọ́ bá ti pè wá pé owó wà, ibẹ̀ la máa ibẹ̀ la
Owó yìí náà ni.
Owó yìí ni. Lẹ́yìn owó, owó tún ni.
máa gbórí sí. But professionally, mi mọ̀ yẹn Yorùbá o.
Ẹ ti sọ ìtẹ̀sọ yẹn náà ti dà.
A máa ń ṣe music production, acting production, movie production also. Then a tún máa ń kọrin níwọ̀nba.
Movie production, ẹ̀ ń bá wọn ya eré sinimá àgbéléwò.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àbẹ́yìn act, wọ́n máa ń
Ẹ
Acting náà.
ṣeré.
tún ń ṣe eré àgbéléwò. Ẹ̀hẹ́n, ẹ tún ń ṣeré àgbéléwò, ẹ tún ń bá wọn yà á, ẹ tún ń kọrin.
Orin.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn àwọn yẹn ń kọ́?
Entertainment generally.
Generally.
Entertainment generally.
Generally.
Movie production, acting àti gbogbo ẹ̀. Kí ni ẹ ṣe bára yín nídìí movie production?
Ah, nídìí movie actually, ó ní àwọn ìtàn kankan tí a fẹ́ sọ.
Ẹ sọ.
Àwọn story.
Táwọn èèyàn fẹ́ sọ.
Ẹ̀hẹ́n, táwọn èèyàn fẹ́ sọ tí kò sí àǹfààní fún wọn láti, wọn ò mọ ọ̀nà tó máa gbégbá láti sọ. So òun la ṣe gbé wá sínú acting wípé okay, a lè sọ di eré àgbéléwò táwọn èèyàn lè wò. You get, a lot of people ní personal stories, ìtàn ara tiwọn gangan tó fẹ́ sọ. Ẹ pé ọkọ̀ máa wá pé, "Ah, mo dẹ̀ ní tàn báyìí tí mo fẹ́ máa ní ẹ̀, ah, okay, a lè sọ di nǹkan tí a lè fi sí, a lè fi ṣeré, táwọn èèyàn tún kọ́gbọ́n nú ẹ̀." So òun ló really sún wa dé ibi tá a ti ń bá àwọn èèyàn ṣe bọ̀. Àwa náà ní àwọn ìtàn tiwa tá a ti kọ sílẹ̀ náà táwa náà fẹ́ sọ.
Tẹ́yìn náà fẹ́ sọ.
Ẹ̀hẹ́n, tá a fẹ́ sọ òun, and acting is the best way láti sọ.
láti Fi hàn àwọn èèyàn láti sọ.
Ìgbà máa báyọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan pé mo fẹ́ sọ̀tàn kan fún ẹ, mo fẹ́ sọ̀tàn kan fún ẹ, a kò máa kó papọ̀ sínú
Jẹ́ sọ̀tàn fún ẹ.
fọ́nrán kan nínú kinní kan náà.
Bẹ́ẹ̀ni. A lè máa jù síta.
Káwọn èèyàn dẹ̀ lè rí ọgbọ́n tàbí ẹyọ kan tàbí méjì kọ́ nínú ẹ̀.
Kọ́rọ̀gbọ́n nínú ẹ̀.
Lẹ ṣe wá wò ó pé ó dáa, àwọn èèyàn wọ́n fẹ́ sọ̀tàn. Àwọn ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn
ṣúkẹ́ ṣúkẹ́, ọ̀rọ̀ kan já mi
lọ́kàn jẹ́. Wọn ò mọ bọ́yẹ máa sọ. Ẹ̀yin dẹ̀ ti wà ń bí sìn, ẹ máa máa bá wọn sọ. Ìyẹn náà wà òkè.
Àwọn èèyàn míì náà fẹ́ kọ́, ìyẹn náà ń pè ní scripting.
Scripting.
Wọn ò mọ bó ṣe máa kọ́.
Wọ́n mọ bó ṣe máa kọ́.
Tán bá sọ fẹ́yìn, ẹ̀yin lè bá wọn kọ́. Ah, iṣẹ́ pọ̀.
Ẹ̀yin máa tún, òkè, ẹ̀ tún ń kọ script. Ẹ̀ ń kọ script Tó máa fi dòun.
tó máa fi dòun.
Ṣé látìgbà tí ẹ ti wá ń ṣe movie, bóyá ẹ ti wà into movie production, ó ti tó ọdún mélòó?
Ah, tí mo fi kọ́, bí mo ti bẹ̀rẹ̀ láti bí ọdún 6 nísìn mo fi kọ́, bẹ̀rẹ̀ tí mo fi wá bẹ̀rẹ̀ iṣẹ́ professionally bí ọdún 2 sẹ́yìn.
Bí ọdún 2 sẹ́yìn. Ibi tí mo ti ń lọ lélẹ̀ ni pé ṣé níbi tí ẹ gbèdéke tẹ́ ẹ dé yìí, tẹ́ ẹ dé dúró, ṣé ẹ lè sọ wípé àwọn ìdí tí ẹ fi wọnú fíìmù yẹn àbí movie production yẹn, ṣé ẹ ń manifest ẹ̀?
Bẹ́ẹ̀ni, òun ló gbé mi lọ study music ní school. So ìgbà lẹ́yìn tí a ṣetán ní school ni mo wá rí pé mo mú tí bá ń gbọ́ orin, mo máa ń Mo máa understand gbogbo bó ṣe porin yẹn papọ̀. Ibẹ̀ ni production ti jáde. Bá ṣe ń mú eléyìí mọ́ eléyìí, mú eléyìí mọ́ eléyìí.
Ó tún túmọ̀ sí pé ẹ tún ń ṣe orin papọ̀ náà.
Bẹ́ẹ̀.
Ẹ̀ ń porin pọ̀. Ẹ̀ ń bá wọn tó bá fẹ́ kọrin gbé orin jáde.
Ẹ̀hẹ́n, òun ni production.
Nígbà tó tiẹ̀ jẹ́ pé music lẹ sọ pé ẹ lọ study.
Ìyẹn ló wá jẹ́ kẹ́ máa understand Bọ́n ṣe ń tẹ́ bá ti gbórin kan, ẹ máa ń ṣe bá wọn ṣe bá wọn ṣe bá.
Ní ìmọ̀, bẹ́ẹ̀.
So ìmọ̀ tẹ́ ti níyẹn.
So ibẹ̀ láti Ibẹ̀ láti bí ti production.
Ní music production tó ti jáde. Ẹ tún ṣe music production náà.
Bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ìmọ̀ ò pin síbì kan.
Kò síbì kan.
Kò sí ẹ̀kọ́ téèyàn kọ́ Tó waste, tí ò
tó waste.
Kò sí tó waste.
ní Tí ò ní wúlò. Ó dáa.
Àwọn tó bá dẹ̀ ṣe fíìmù náà ń gbà mí, gbogbo àwọn orin tó máa ń gbọ́ lábẹ́lẹ̀, àwọn nǹkan tó ń play lábẹ́lẹ̀ yẹn náà, Soundtrack, àwọn scores, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ náà.
Soundtrack.
Ẹ máa ń púpọ̀, ẹ máa ń fi sí i.
Ẹ tún ṣe.
Ó dáa.
Ẹ rí pé mo like owó.
Ọ̀rọ̀ like owó kọ́, talent náà ń dá yín láàmú.
Àbí? Ìmọ̀ ni ò jẹ́ ẹ̀rọ oorun sùn.
Talent náà ń dá yín Táwọn talent yẹn tó bá wà lára téèyàn ò bá gbé síta, ó lè yàyàn wèrè.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì ní já ìyá wèrè.
Àmín.
Ó dáa. So ẹni ẹ lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga Ifáfitì, ibẹ̀ lẹ ti kọ́ music àbí bí wọ́n ṣe ń kọrin. Ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa porin pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ti wá tó ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní po iṣẹ́ orin pọ̀?
Tí n bá ní gbé fúnra wọn, láti máa lọ bí 10 years báyìí.
Ọdún 10.
Tẹ́ ti ń porin pọ̀.
Tẹ́ ti ń porin pọ̀.
Ilé ẹ̀kọ́ gíga wo lẹ lọ?
Peter King.
Peter Kings.
Private.
Ẹ kí lè ẹ ṣe bá dèdè music tó yẹ pé music lẹ lọ kà?
Èmi mo ro méjì mẹ́ta papọ̀ ni. Torí ìgbà tí mo máa ń tẹ kíní fún church nígbà yẹn, dùrù fún church. Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní lọ bá wọn play ní wedding, Ní gbogbo fàájì.
fàájì.
Àwọn bẹ̀rẹ̀ sí ní lọ kiri bẹ́yẹn. Wọ́n wá rí pé, ah, ọ̀nà rèé.
Owó ló ń yọ yìí.
Àbí?
Ọ̀nà rèé.
Àbí? Àwa tó lọ ṣe banking and finance bí torí
owó náà
owó náà ni.
Àbí? A rẹ̀ sí ń rówó láì tiẹ̀ tí.
Ìbẹ̀rẹ̀ banking and finance.
Bá ti gbọ́ náà rí jàre.
Ṣé ó ní ẹ̀kọ́ kan pàtó, bóyá ó ní course kan táwọn parents yín fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe?
Actually, wọn kọ́kọ́ support music.
Music.
Yeah. Ọ̀dọ̀ mi náà, economics gangan ni mo kọ́kọ́ wà lórí mind mi pé kí n lọ fún economics.
Kò easy, ọmọ tóbi rán lọ sí private university. Ah.
But mo tún wò pé nǹkan tí mi ní fi jẹun later in future, ní tí mo fẹ́ fi jẹun gangan gangan, kí n kọ́kọ́ kí n
Kẹ́ kọ́kọ́ gbájú
Music yẹn.
kọ́kọ́, later in future, kò sẹ́ni tí ó lè kàwé later, tí ó lè padà lọ ka conventional course.
Lọ kọ́ second degree àti third degree.
Àmọ́ ohun tí èèyàn fẹ́ fi bọ́mọ àti ìyàwó ń jọ wájú yẹn gangan ni kí èèyàn kọ́kọ́ gbámú náà.
Báwo lẹ wá ṣe cope? Ṣebí private university náà lẹ ti, ifáfitì aládàáni lẹ ti ṣe music yẹn.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ pé àwọn parents yín wọn ò fi bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe tààràtà.
No, wọ́n padà, àwọn padà support.
Wọ́n padà support yín.
Nígbà tó rí pé a ti ń mú nǹkan wálé.
Kò tó ó ẹ tí mú nǹkan wálé kò tiẹ̀ tó di pé ẹ lọ kọ́
Kankan tí ń wálé kó tó di pé ẹ jáde iléèwé gíga.
ẹ kò sóbi tó gọ̀ ọ́. Ọlọ́run àjà máa dá mi sídìí ajáde apẹ̀rẹ̀.
Kò sọ́bọ̀ ń dàn rè mọ́.
Kò sọ́bọ̀ ń dàn rè mọ́.
Gbogbo ọ̀bọ̀ dàn rè ló ti gbọ́n.
Wọ́n ní ẹ fún mi ní 10,000 lọ́wọ́ ẹ.
Nígbà tó mọ̀ pé ó wọlé, ọmọ tó dáa.
Ah, wọ́n ní ọmọ tó bá mówó wálé ìyá ẹ̀ á yìn.
Yes now, tó tọ́ ni.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ó dáa. Nínú ọdún 10 yẹn ń sìn, ṣé ẹ ti ṣe àwọn àwo orin?
À ń ṣe àwọn ìta à ń ṣe nígbà yẹn, à gbé jáde. A kàn ń ṣe, but àwọn ìta ń bá àwọn èèyàn ṣe, wọ́n ń gbé jáde, wọ́n ń gbé jáde, but àwọn ìta wa ń ṣe, a kàn ń sọ A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé jáde báyìí ni.
Ẹ ṣe ẹ̀ ń kó jọ.
Àwọn
Wọ́n ti nílé iṣẹ́ títí wa tó ti wà registered pẹ̀lú ìjọba. So under umbrella yẹn la fi ń gbé jáde nísìn.
That's good.
Ayọ̀gbénu já ṣe báyìí ẹ̀ torí àsìkò wa ń sáré. Tá a bá padà dé, àwọn ìbéèrè ẹ̀ tó ń gbóná ní fẹlifẹli ní yàjóyàjó ọ̀hún, a máa gbóná fẹlifẹli. Ẹ jẹ́ adé òkè lọ́hùn nítorí àsìkò. Àlejò wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rájò?
Ẹ jẹ́ ká wo Dùdùkẹ́.
Dùdùkẹ́, dùdùkẹ́.
Àbẹ́yìn lẹ produce ẹ̀.
No, no.
First let me tell to you.
Ẹ àpá àsìkò bí ìfẹ́ bí ìfẹ́ ni àsìkò táwa ń sìn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Cannot do without you.
Yàdí very happy waiting for. Ẹ wo ẹ̀yin ará ilé, àlejò wa ní ká lọ wo Dùdùkẹ́.
Láti ọwọ́ Simi, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àwa àti àlejò wa, kí ni stage name yín yẹn náà?
TJs.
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 Àlejò wa TJs náà lájọ wà lórí ètò, a sì jọ ń jíròrò lóòrọ̀ èní, àjọ ń jíròrò. TJs, ẹ kú kalẹ̀ lórí ètò lẹ́nu. Ẹ ǹlẹ́. Ó ń béèrè àwọn ìbéèrè kan lọ kó tó di pé a lọ sí Ilé agbára lẹ́ẹ̀kan.
A lọ sílé agbára. Ẹ̀ẹ̀kan tí mo kàn tiẹ̀ fẹ́ béèrè ni pé ẹ ní ẹ tí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbé àwọn orin yẹn jáde, àbí kan Ẹyọ kan ló sì wà ń ta, ṣùgbọ́n àwọn ẹ̀yin olórin yẹn máa ń ṣe àwọn track, track, track kó tó di pé Single.
Ẹyọ kan ti wà ń ta. Single.
Single, single.
Ṣé ẹ ti láwọn singles kankan?
Ẹ òun náà ó wà ń ta, àwọn kan tún máa tó jáde.
Ẹ ṣé ká máa béèrè àwọn singles?
Ẹ jẹ́ ká gbọ́ lára sí bóyá tó wà ń ta yẹn, ká tiẹ̀ gbóhùn yín nígbà tẹ́ ní olórin ni yín.
Ah, ó dáa. Ṣé
Àwọn ń gbóná fẹlẹfẹlẹ, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli, kẹ́kọ̀ọ́ fi já ohùn yín sàn.
Èsì yìí.
Èmi gan á já tèmi, ká lè máa ṣe légbè.
Ẹ èmi ti já tèmi lẹ́ǹkan.
Yà.
Orin òyìnbó ni o.
Ẹ kọ́ Agbébò níbí.
English ni o. I'll be your Romeo, you be my Juliet, you sing the melody, I'll play the bass line. This love is beautiful, nothing go break am. Baby, I'm gentle, baby, I'm so nice. When you smile, girl, I go there to smile with you.
Oh, got you.
When you cry, girl, I go there to cry with you.
Hey. Hey, ó pọ̀.
It's about time, it's about time to show you off. It's about time, it's about time to own your heart. Baby, you too fine, oh.
Eh?
You too fine, oh. You too sweet, oh.
Yeah,
You too sweet, oh, baby. You too clean, oh.
Yeah,
You too clean, oh. You too settle.
Yeah.
You too settle, baby. You looking beautiful.
You looking beautiful. Hey.
Àlùjọ tún wà nú ẹ̀.
Beautiful.
Yeah,
You looking beautiful.
Ah, ah. Wọ́n tún gbé ti orin kìíní tún wọnú ti hip hop lọ.
Kí la máa pe style of music?
Kí ni irú àwọn genre music kò lè máa ṣe?
Ká pè ní bí hip life.
Hip hop and life. Torí mo rí pé bí pàlùjọ
Hip hop ó ti jọ mọ́ bí high life wọnú hip hop.
Wọnú hip hop, mo ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀.
Baby, you too fine, oh yeah.
Ọlá, you too fine o.
Eh,
You too set o.
Ah, ah. Orí baby nǹkan mọ̀ wò ni pé lálá yìí pọ̀.
Wọ́n kọrin yẹn, Wọ́n kọrin baby náà lè kọrin yẹn fún wọn, lè kọrin yẹn fún màmá kó lè.
Màmá kan tún wò pé ṣé I too set like this? Ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Gbogbo obìnrin ló wà fún. Kò sárúgbó ní, kò sárúgbó
Ọlọ́run àbá. Kò sárúgbó ń Ghana.
Á pẹ́ wí bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ ká ṣe báyìí ní filming industry. Kémi gbé yín kúrò ní agbègbè tí apá orin filming industry. Ṣé ẹ̀yin wò ó pé bóyá irú ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dìde láti máa ya fíìmù, láti máa ṣe agbátẹrù fíìmù, ṣé ẹ feel pé ẹ ní ọjọ́ iwájú ní irú society tá a wà yìí?
Bẹ́ẹ̀, ọjọ́ iwájú wà. Ọjọ́ iwájú wà tó mọ́lẹ̀ gidi.
Ṣé àwọ̀? Ẹ ṣé àwò.
Tó mọ́lẹ̀ gidi.
Kí ni àwọn nǹkan tẹ́ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Torí ìgbà kan ní àwọn upcoming artists bíi tiwa báyìí, actors, tí they are at the mercy of marketers. Tẹ máa yaṣẹ́ tán tí marketer máa tá máa fẹnu baṣẹ́ yín jẹ́ pé torí àìfẹ́ sanwó.
Kò dáa, kò ṣe.
But nísìnyí digital
Àbí torí kò sí ojú kò sí ojú àwọn tó ń mọ̀
ojú àwọn
àwọn bẹ́ẹ̀, àwọn táwọn fẹ́ ń bẹ́ẹ̀.
bẹ́ẹ̀. Mo tẹ̀ sí ń lọ sádùúgbò yẹn náà.
But nísìnyí digital ti take over, online ti take over.
So ẹ̀yin fúnra yín, ẹ̀yin ṣàfihàn àwọn sinimá yín káàkiri lórí ẹ̀rọ alátagbà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣé pé yẹn náà tún ràn yín lọ́wọ́ gan?
Ah, gbogbo gbogbo lówó ni.
Ẹnu nǹkan tí mò ń sọ ni pé ṣe mọ̀ pé marketer ló máa máa ṣàfihàn fíìmù yín káàkiri.
Nísìnyí ẹ nídìí marketer láti.
Nǹkan tí òkejì mi ń sọ náà nìyẹn pé ṣé àwọn online Àti digital market, ó ti ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí onífíìmù.
A máa gbé bẹ́ ṣe ń fi sórí ẹ̀rọ amóhùn orí fọ́nrán tẹ
Gbogbo ayé ló máa rí.
Ẹ̀rọ ayélujára.
Gbogbo ayé ló máa rí.
Ayélujára yẹn.
Ṣé irú eléyìí tá a wá ń sọ, tá a mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, kí n sọ̀rọ̀ díẹ̀ ńbẹ̀ pé àwọn tí ojú wọn ti wà ń ta, tí wọ́n ti di A-list artist, kí ni ẹ ṣe ń cope láti lè máa rí wọn lò nínú àwọn sinimá àgbéléwò tí yín?
Títí yín.
Òun la ṣe máa sọ pé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ní láti pay dues náà. Yorùbá ẹ̀, kéèyàn
Kéèyàn ṣe sacrifice, kéèyàn ṣe má ẹ̀jẹ̀ ṣẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ kọ́.
No, Ẹ kọ́kọ́ ṣe ipa tiyín.
Rúbọ. Àbí kéèyàn
Ẹ bẹ̀rẹ̀ láti ibì kan.
Kéèyàn ti ṣe pa tiẹ̀, kó ti fi pa lélẹ̀.
Tẹ̀lé Bẹ́ẹ̀ ni. So ara abẹ̀ láti máa build network láàárín àwọn tó ti lẹ́sẹ̀ ńlẹ̀ ní industry yẹn. Lẹ́yìn pé èèyàn máa lè sábà pé à, mo fẹ́ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí o. Àwọn ló máa guide yín, àwọn máa bá yín pé
àwọn ọ̀jẹ̀ àwọn àgbà ọ̀jẹ̀ yẹn tí owó tẹ
Lágbájá pé tàmẹ̀dò.
Bẹ́ẹ̀, because tẹ bá ní ká bá ní pé ká lọ fúnra wa pé ká
máa
Kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lọ.
lọ. Ah.
Ẹ jẹ́ kèmí wá béèrè lè kí ló máa ń fà á tó jẹ́ pé eléré orí ìtàgé ni mí, mo ti di A-list artist, tí àwọn tó ṣẹ̀ ń bọ̀, bóyá upcoming artist, tí wọ́n lè wá bá mi pé, "À, àǹtí, mo fẹ́ kẹ́ wá bá mi kópa nínú iṣẹ́ eléyìí o, bọ̀dá, mo fẹ́ kẹ́ bá mi kópa," tó jẹ́ pé wọn ò ní dáhùn?
Ah, mi ò ní blame A-list náà o, torí àti débi táwọn náà dé yẹn náà ń ṣe Kò ṣe nǹkan tó rọrùn.
Kò rọrùn. Kì í ṣeré ọmọdé.
Tí yóò bá dẹ̀ place value lórí ara ẹ̀, wọ́n máa náyàn nàkúnà. Bí ẹ bá ṣe gbéra ẹ̀ náà ṣe máa.
Ìbéèrè náà mo béèrè, òun náà lè ń dáhùn yẹn.
So òun ló jẹ́ káwọn náà fira wọn sí position yẹn. So èèyàn lè á mọ̀ bí èèyàn máa ṣe, bí èèyàn ṣe máa fi ọmọlúàbí ara ẹ̀ kún un tó máa fáwọn pé à.
Mọ́kún. Inú mi dùn níbi tẹ́ ti bẹ̀rẹ̀, inú mi dùn níbi tẹ́ parí ẹ̀ sí, torí èmi béèrè pé kí ló máa ń fà á tí wọn kì í dáhùn lọ́pọ̀lọpọ̀ gbà. Tẹ̀sí wá dá mi lóhùn pé àwọn náà ní láti place value lórí ara wọn.
Ara wọn.
At the same time, wọ́n sì tún wá gbọ́dọ̀ fi ọmọlúàbí kún un.
Bẹ́ẹ̀ni.
Ọmọlúàbí yẹn ni ọ̀pọ̀lọpọ̀ máa ń yọ kúrò.
Kúrò ń bẹ́ẹ̀.
Ẹ má bínú o.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa yọ kúrò ń bẹ́ẹ̀.
Ṣé tówó bá ti dé ló máa ń mú kí wọ́n tètè máa ń yọ ọmọlúàbí kúrò nínú?
Owó ni.
Owó àbókìkí.
Àtòkìkí.
Owó jọ wọnú ara wọn náà ni.
Àti fame.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lẹ̀yin wá wò pa lè wá ṣe láti dẹ́kun irú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, nítorí ó pẹ̀lú nǹkan tó ń pa industry Lára.
yẹn lára.
Ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò ni ẹ máa náà máa bẹ̀rẹ̀ báyìí fúnra yín nínú tẹ́ bá wo fọ́nrán yẹn, ẹ máa mọ̀ pé ẹni tó ṣe lead role yìí kò dúró parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti lọ. Kí lẹ̀yin rò pé body àbí tán manage industry yẹn wọ́n lè ṣe láti máa dẹ́kun irú àwọn ìwà bàjẹ́ bẹ́ẹ̀?
Nǹkan tó fà á ni pé kò dẹ̀ ṣe nǹkan ẹyọ kan ló máa ń fa irú nǹkan báyẹn. Oríṣiríṣi factors ló máa ń affect irú nǹkan báyẹn. Ìgbà míì, bóyá producer àbí director, ìjọ 3 ló sọ fún actor tó fẹ́ ṣiṣẹ́, bóyá ọ̀sẹ̀ kan ló sọ fún ìgbà tá lórí iṣẹ́.
Actor. Wọ́n ti ń lọ́sẹ̀ 2.
Lọ́sẹ̀ 2, ó dẹ̀ tún níṣẹ́ míì.
ó dẹ̀ níṣẹ́ míì tó fẹ́ lọ ṣe. So ìgbà míì kò ń ṣọwọ́ actor ní fault yẹn wà. Ìmíì wọ́n ti sọ fún pé ìjọ kan péré níṣẹ́ ẹ̀.
Ó wá débẹ̀ ọ̀dọ̀jọ́ 3.
A máa sọ ọjọ́ 2 fún mọ́ lọ́wọ́. So tó bá tínú bá bí jù, kúrò lórí set yẹn, á lọ.
A máa lọ.
So àwọn factors míì máa ń fà bẹ́ẹ̀ yẹn. Ìmíì ńgbà míì, actor míì lè pẹ́ dé, kí èyí tó ń dúró dè máa wò pé àṣé mo máa dúró dè. So factors yẹn ó wọnú ara wọn.
Wọnú ara wọn.
Ara wọn.
Ó wọnú ara wọn ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ nítorí àsìkò wa ń sáré, ṣé ó ní àwọn nǹkan tẹ̀yin ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí tẹ́ fẹ́ nà síta?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ní movie àti ní music.
Ah, ah, méjèèjì.
Ẹ ṣe àwò.
Bẹ́ẹ̀, ní movie, ó ní movie mẹ́ta tá a ti sáré yà, ọdún English ní short story. English méjì.
Short stories.
Bẹ́ẹ̀.
Bí ìṣẹ́jú mélòó mélòó?
Bí 30 30 minutes.
30 30 minutes. Ẹ má bínú kẹ́ tó máa sọ̀rọ̀ lọ, àwọn ìyàtọ̀ wo ló wà láàárín short stories àti long story àbí normal stories ládẹ máa pè?
Àbí.
Ok, àwọn long story yẹn, feature film la máa ń pè.
Okay.
Àwọn yẹn Feature, bẹ́ẹ̀ ni, feature film.
Featured film.
Àwọn yẹn ní 120 minutes, 2 hours. But àwọn short story ní short story, a kò fẹ́ sáré kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Just go straight to the point.
Ṣáwọn yẹn náà máa ń ṣe ní series, episode by?
Series yẹn náà, wọ́n ṣe ní series náà, wọ́n ṣe ní season films náà, irú Jenifa's Diary yẹn. Ẹ̀hẹ́n, àwọn short short. A kò sáré sọ nǹkan tó fẹ́ sọ. But èyí tó máa ń gùn yẹn.
But èmi kò dẹ̀, èmi á kàn jẹ́ sinimá, fíìmù tó dá dúró, kò ní jẹ́ series, kò ní jẹ́ season.
Á dẹ̀ jẹ́ short story bẹ́ẹ̀ náà.
Short story.
Á bẹ̀rẹ̀, á dẹ̀ tán.
Bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ dáadáa.
Irú àwọn tí yìí ń ṣe season ni àbí ó bẹ̀rẹ̀, ó dẹ̀ tán?
Story. Ó bẹ̀rẹ̀, ó dẹ̀ tán.
Ẹ ṣáà wò.
So mẹ́ta.
Kí ni àwọn àkórí wọn?
Ìkan ọ̀dọ̀ ó dì pẹ̀lú àwọn nǹkan tí ó da tó ń ṣẹlẹ̀ láàárín
àwùjọ wa
tí ó da. Ìkan sọ̀rọ̀ nípa rape. Ẹni tó rape tán.
Irú àwọn nǹkan tá a fẹ́ máa gbọ́ náà rèé.
Bẹ́ẹ̀ ni, tó máa ṣàtúnṣe.
Ẹni tó rape tán tó wá ní iṣẹ́ èṣù ni.
Ah, okay.
Kò ń ṣe iṣẹ́ èṣù.
Òun gangan ni ìránṣẹ́ èṣù.
Bẹ́ẹ̀, òun gangan ni kò ń ṣe iṣẹ́ èṣù. Ìkan sọ̀rọ̀ nípa drug. Àwọn tó ń mu drug tán, tí wọ́n á jẹ́ kó yé àwọn èèyàn pé tó bá ń mu drug, tó ń fagbó, tó ń ṣe, o ò lè wúlò fúnra ẹ.
Egbògi olóró.
O ò lè O lè wúlò
O lè wúlò fáwùjọ.
Wúlò fẹ́ bí.
fáwùjọ. So à ń sáré pass message yẹn náà bẹ́ẹ̀ Then ìkẹta lórí àwọn tí wọ́n máa ń mọtí tó máa ń tún drive.
Bẹ́ẹ̀ ni, ó dàbí.
Mo àwọn èèyàn ní confidence yẹn pé ah, kò sí nǹkan
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Tó máa ṣẹlẹ̀.
kan, jẹ́ ká mọtí ká drive.
Ah, tí n bá mọtí gan lọ, ọpọlọ mi máa ń sílẹ̀ jù.
O mọ̀gbà tí nǹkan kan máa ṣẹlẹ̀. Mọ́tò accident rẹ̀ rí láàárín ìṣẹ́jú kan ni.
Wọ́n ní ìṣẹ́jú kan ló wà láàárín
Ó bá ti ṣẹlẹ̀.
Ikú àti ìyè.
Ikú àti ìyè. Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan tá à ń try láti communicate pẹ̀lú àwọn audience wa nìyẹn.
Ó dáa. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes,
Ṣé àwọn ilé ìtẹ́ sọ yìí, ṣé wọ́n ti wá jáde síta ni?
Ó máa tó jáde, a ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ ni. So wà ní post production stage báyìí.
Kò tí ì jáde. Wà ní post production. Ọlọ́run á jẹ́ kó jáde.
Àmín.
Àwọn nípa tí orin ńkọ́, ṣé ó tún ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Ìkan máa tó jáde bóyá by ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó máa wọ.
Kí ni àkórí orin náà?
Ah, ǹjẹ́ tí wàá fún ní
Ẹ tí fún lákòrí.
Ẹ tí
Mo wo
Kò tí ì jáde nìyẹn.
Ẹ tí fún lákòrí.
Àfi tó bá kàn fẹ́ kọ́ fún wa lérè fẹ́ ká gbọ́.
Ṣe fẹ́ kọ́ fún wa? Ṣé ẹ̀rù ò bá yín?
Àbóhùn lẹ ti kọ yẹn ni?
No, ìyẹn ti wà ń tà.
Ẹ̀rù copyright ò bá yín?
Ah, Ọlá, ibi copyright yẹn gbẹ mo fẹ́ mẹ́nu, ṣùgbọ́n àlákòókò mọ̀ tá bá ti lálejò.
Ẹ ṣe sáré sọ, sáré béèrè béèrè kan péré.
Èmi kàn wò níbi àgbà tá à ń sọ̀rọ̀ movie yẹn, mo rí i pé àwọn pirate, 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 ó dà pé àgbọ̀mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo wá fẹ́ béèrè pé ṣé social media yẹn ló jẹ́ kí ó dínkù ní kó kò yé mi.
Kó lọlẹ̀. Àbí body kan ti wà tán tó fẹsẹ̀ múlẹ̀?
Body kan wà tó ń go against àwọn
tó ti fẹsẹ̀ múlẹ̀ dáadáa ju tàtẹ̀yìnwá lọ. On try.
Wọ́n try.
Torí kò common bíi ti tẹ́lẹ̀ mọ́.
Àmọ́ àwọn tó ṣe pirate gan wọn náà ò tiẹ̀ wá rọ́jà gan mọ́.
Ńgbà tí ò sẹ́ni tó ń wo fídíò
Èèyàn mélòó ló ní CD nílé?
Òun náà mo ṣe ó dà pé social media yẹn ó jẹ́ kó dínkù.
àgbéléwò. Ó ti dẹ́kun ẹ̀ díẹ̀.
Mo ti fojú rí DVD nísìnyí láti máa wọ bí ọdún 5.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ ti ta sí.
Ilẹ̀ ti ta sí, bẹ́ẹ̀ ni.
So kò fáwọn gan ní business mọ́.
Ilẹ̀ ti ta sí. Gbogbo ẹ̀ náà àtún advance sí náà ni.
Ìgbà tí ń gòkè àgbà sí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
À ń advance sí ni. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ayọ̀gbénu, ṣe bí kò sí nǹkan tó tún fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àlejò, àmọ́ àsìkò wa ti ó ti sáré.
àti wà.
Ẹ já ṣe báyìí nítorí àsìkò wa. Ẹ bá wa sọ àwọn bí tẹ́ ti lè pàdé àwọn aráalé tán ti lè pàdé yín lórí gbogbo social media tá a ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tán yìí náà. Àwọn tó fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín.
Ní gbogbo social media, orúkọ mi tẹ́ máa bá ní Official TJs. Official TJs. TJs yẹn TJaze.
Official TJs.
Ẹ wá ti tẹ̀ síbẹ̀ ní Instagram, Gbogbo ẹ̀jọ̀ ń wọnú ara wọn ni.
Gbogbo ẹ̀ pátápátá. Ẹ ṣeun gan ni, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Nípa tiẹ̀ pé yín kẹ́ wá bá a ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ tiẹ̀ jẹ́ wa. Ẹ ṣe àdúpẹ́.
Ẹ dẹ̀ tún múra ọdún dání.
Ẹ a ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Èkejì mi ò yá dáa, jẹ́ ká máa dágbére fáwọn aráalé.
Tó ká máa fi èyí ṣèlọ lọ́jọ́ tòní. Mo lérò pé ẹ gbádùn edition tèní tí a ṣe pẹ̀lú TJs tá a fi ń ṣe àyájọ́ ọjọ́ àjọ̀dún Jésù Kristi Olúwa wa ṣe ọdún sì wà ń ta.
TJs. Official Ọdún wà ń ta.
Fìlà Kérésìmesì àbí tọ̀dọ̀ mi ti ṣí ni?
Ó wà ń bẹ̀.
Ó wà lórí mi. Mo dẹ̀ lérò pé ẹ̀yin ọ̀dọ́ tẹ wà nílé tàbí ẹ̀yin òbí náà tẹ wà nílé, a rí ọgbọ́n ẹyọ kan tàbí méjì àríkọ́ ní ààrẹ. À ń gbà ládùúrà pé ayọ̀ ayọ̀ báyìí náà la fi máa máa pàdé. Ọlá ọlá náà yóò máa bá wa gbé ní gbogbo ìgbà, pàápàá jùlọ nígbà tí ẹ bá ń jókòó láti máa wo ìjíròrò òwúrọ̀.
Àmín o, àmín.
Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀bùn kan tàbí méjì tẹ́ fẹ́ jẹ́ ká já yín sí gbangba, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa àti alátagbà wa. Ẹ̀yin tẹ́ ẹ̀yin polówó ọjà náà, bákan náà, ìpolówó làgùn òwò. Ẹ pàdé mi lórí ẹ̀rọ Instagram @ayọ̀ngbénu_alága, bákan náà lórí Facebook lórí Dúdúyẹmí Yétúndé. Mo ń fẹ́ ìṣe lọ lápá ọ̀dọ̀ tèmi kí n tún tó pẹ̀kun sí ọ̀dọ̀ Ọlá Aláṣàkẹ́.
Ó ga jù ẹ lórí ètò lẹ́ni àlejò wa, ẹ kú ìdìde náà la máa pè, àsìtúkú ọdún náà, ọ̀pọ̀ ọdún náà la máa ṣe láṣẹ Ọlọ́run bá. Ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú bí èkejì mi ṣe sọ lórí gbogbo àtótónu tí àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a ti ń ṣe látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí lọ́jọ́ tètè ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni lórí gbogbo social media handles pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá dórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ pátápátá, gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fi èsì sí. Mo ní ẹ bá ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ jẹ́ ká ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì, ẹ má jẹ́ ká yọ ayọ̀ ayọ̀ jù, nítorí pé ẹni ọgbọ́n pa ọ̀tún kan, ẹni ayọ̀ pa òun náà ló pọ̀ jù. Ká tó fi rè àtayọ̀, ká tó fi pàdé lóòrọ̀ ọ̀la. TJs Ayọ̀gbénu ìjà àtọ̀pẹ́. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan